Today we are right now at Celebrity City Estate at Ishao here. You may be wondering who is this. You may be wondering who is this elderly septuagenarian woman. The woman was of over 70 years old. Yeah, this is the woman. This is the oldest brand ambassador in the whole Nigeria. If you see anyone, you can bring it out. For now, I'm telling you that Mama, àwọn ní aṣojú iléeṣẹ́ Celebrity City Estate. Àwọn ni wọ́n dẹ̀ dàgbà jù nínú àwọn aṣojú Nàìjíríà. Tẹ́ bá rẹ̀ tó dàgbà jù báyìí lọ, ẹ mú wá.
Jáde, bẹ́ẹ̀ni.
Mama is here right now. We are the Celebrity City Estate.
Ẹ jẹ́ wọn mọ orúkọ.
And you can see this is the land, this is the land, this is the land, this is the land.
Mama, ẹ bá mi dárúkọ
And Mama is here, is going to talk to us. Mama bá sọ Yorùbá, kódà wọ́n á sọ Ìjẹ̀bú, wọ́n á fọ Ìjẹ̀bú fún wa, wọ́n á sọ Ìjẹ̀bú, wọ́n á sọ Yorùbá gidi, wọ́n á sọ Ìjẹ̀bú fún wa. Tẹ́ bá rí i pé màmá gan ti máa bóyá ń lọ, màmá ti sóríire láti Ara Celebrity City Estate.
Màmá ti já sí gan.
Ẹ àwọn náà máa polówó gbogbo estate wa fún gbogbo ará Ìjẹ̀bú pátápátá. Wọ́n á fọ Ìjẹ̀bú fún wa, wọ́n fọ Yorùbá. Màmá, ẹ rọra mà, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà.
Ẹ ǹlẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Èmi Christiana Ali. Mo wà ní Òkèèrè.
Òkè Ẹ̀rí ní ọ̀dọ̀ yín lọ.
Ìlú Òkè-Ẹ̀rí.
Ìjẹ̀bú ní Òkè Ẹ̀rí ní Celebrity lọ ṣàwárí yín.
Kèmí dẹ̀ Bẹ́ẹ̀ni.
Wọ́n wá wá sínú ibi tẹ́ wà pé àníyá iṣẹ́ ìyá dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà ti rí yín, náà ti sọ pé ẹ̀yin ni aṣojú iléeṣẹ́ Celebrity City Estate.
Bẹ́ẹ̀ni.
So kí ló gbé wá síbí lẹ́nìí?
Àwọn torí tiwọn ni mo ṣe wá bí lónìí. Torí tàwọn daddy mi ni mo ṣe wá bí lónìí.
Ok, kí lẹ wá ṣe?
Láti wá polówó estate.
Estate.
Bẹ́ẹ̀ni.
So kí lè ní báyìí, kí náà ń fún yín lè ní gẹ́gẹ́ bí aṣojú wọn?
Ah, ilẹ̀ ni wọ́n fún mi.
Ilẹ̀ ṣé? Plot kan àbí dàjì?
Wọ́n fún mi. Ẹyọ kan.
Odidi plot?
Bẹ́ẹ̀ni.
Tó tó bí ₦10 million?
Bẹ́ẹ̀ni, àtẹ̀mí àtọmọ mi.
Àtẹ̀yìn àtọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Màmá o, ẹ ti bọ́ sáyé o.
Wọ́n fún nílẹ̀. Àti bọ́
À ń bọ̀ àbọ̀mọ yín náà sọ̀rọ̀, ìjà kó báyà sọ̀rọ̀.
Ẹ dẹ̀ bá mi gbàdúrà fún wọn. Kán ṣàṣeyọrí, kán má ṣe kú kò jíjì o.
Àmín.
Kíkú má ṣe pa àwọn ọmọ mi lọ́wọ́ o, kárùn kò má ṣe gbé wọn dì. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe fún mi lénìí, Ọlọ́run ni wọ́n ṣe fún. Ọlọ́run kò bá mi san wọ́n lẹ́san rẹ̀. Oore tó ń ṣe fún mi lónìí kò má jẹ́ oore ìbànújẹ́ fún mi, kò má jẹ́ oore ìbànújẹ́ fún mi. Tí n bá kú tán, tí n bá kú tán, ohun bàbá mi yìí àtàwọn ọmọ mi, Ọlọ́run kò bá mi ṣe wọn lágbẹ̀yìn tẹ́yìn ṣe fún mi. Ọlọ́run kò ṣe wọn lágbẹ̀yìn tẹ́yìn ṣe fún mi, kì má sọkún lórí wọn.
Celebrity kò máa gbèrú.
Ilé iṣẹ́ wa kó máa gbèrú.
Celebrity Ẹ pè, ẹ pè, ẹ pè celebrity.
Celebrity.
Eyín ti yọ mi lèrè.
Celebrity City.
Ìyá máa pè.
Eyín ti yọ.
Ẹ pè.
Ó yẹ, celebrity.
Ó yá, sẹlí bírí tí.
Sẹ̀lí. Bírí. Tì.
Celebrity.
Celebrity.
Bírí tí ẹ̀hẹ́ City Estate. Ìyá ti pè, ìyá ti pè, ìyá ti pè. Adúpẹ́, adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́. Ẹ̀rí pé inú ìyá ń dùn, ẹ ti rí.
Ẹ ṣé, inú mi
So a tún ní agbábọ́ọ̀lù wa ń bí ẹ bá a ṣe mú àgbàlagbà náà àmọ́dọ̀ ẹ pé àwọn òkè ń fárí orí kan kátápá kan sí.
Láíláí.
We have another person. We still have a young guy who is a footballer. Yeah, the guy is going to talk to us now. Kí lórúkọ ẹ, ọ̀rẹ́ mi?
Gani Wasiu.
Gani Wasiu, sẹ́wọ̀n ló ń ṣe jẹun?
Football ni.
Football. Wing ló ń gbá?
Seven.
Seven. Kò máa ń score gan o.
Ah.
Ẹlẹ́gẹ̀ẹ́ ara. Kí ló fẹ́ sọ nípa iléeṣẹ́ Celebrity City Estate?
Kò sí kọ́kọ́ ní sọ náà pé wọ́n ṣe o. Ibi tó ti gbé mú owó àgbà náà ní wọ ọbẹ̀.
Àmín Jésù.
Àjẹwá síbi lẹ́yìn láti wá polówó Celebrity Estate.
So ìwọ ni brand ambassador wọn. Òkèèrè náà ti mú ọ, náà ti discover wọn náà. Wọ́n rí pé ó lọ́pọlọ, wọ́n rí pé ó nímọ̀, wọ́n rí pé wọ́n bọ́ọ̀lù gbá. Wọ́n lọ sí mọ́ jójó.
Ah.
Oya, jó díẹ̀, jó díẹ̀, jó díẹ̀, oya, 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 jó díẹ̀, jó díẹ̀, jó díẹ̀, jó díẹ̀, jó díẹ̀. Ẹ kò sí díẹ̀.
Báyìí Kí ni nǹkan tó wá achieve látọ̀dọ̀ Celebrity
So kí ni àǹfààní wo ló ti rí gbà lágbẹ̀ẹ́ tó ti mọ Celebrity City Estate, tí ẹ ti mọ ọ̀gá wa tó jókòó yìí, àǹfààní wo ló ti rí gbà?
Àǹfààní tí mo gbà pọ̀ gan. Lára àǹfààní tí mo gbà náà ni mo gba ilẹ̀ one plot. Inú mi jẹ́ dùn gidi gan.
Kí ló sọ fáwọn ọ̀dọ́ bíi tiẹ̀?
Kò sí kọ́kọ́ tó fẹ́ sọ fún wọn pé kọ́ máa tẹpá mọ́ nǹkan tó bá mọ̀ ṣe.
So kí ló fẹ́ fáwọn èèyàn pé nípa iléeṣẹ́ Celebrity Estate? Kí ló fẹ́ sọ fún wọn, àwọn ilẹ̀ wa? Kí ló fẹ́ sọ pé ọ̀dà ambassador wa ń sìn wọn ni wọ́n máa polówó wa káàkiri? Kí ló fẹ́ sọ fún wa?
Ilẹ̀ wa rí ilé o.
Nǹkan tó fẹ́ sọ fún wọn pé kọ́ máa ra ilẹ̀ wa.
Ilẹ̀ tó rí ìlú.
Ilẹ̀ tó rí ilẹ̀.
Tó fọkàn balẹ̀.
Tó fọkàn balẹ̀.
Kò sí wàhálà ọmọ nílẹ̀.
Kò sájàgùn gbalẹ̀ o.
Kò sí wàhálà, kò sí kankan.
So ẹ̀ náà lẹ ti gbọ́ yín látẹnu
Wa sójà wa 174 battalion.
Màmá wa, ẹ ti gbọ́ ara àwọn èèyàn wa náà ni.
So wọ́n ti confirm pé no ọmọ onílẹ̀ wàhálà yẹ.
Wọ́n ní maximum security.
Security, everything. Wọ́n jẹ́ rí pé it's a developed area. Kò ní pé bí ẹ máa wò pé 30 ọdún mò ń bọ̀, 30 ọdún mò ń bọ̀.
Kọ́lé kó ní neighbor ní kíákíá ni.
You get your land And you start your building and you come inside instantly. Kò ní lè sí pé gbogbo ayé sí rí Ṣe ti rí Ara àwọn neighbor wa náà ni ẹ ti rí wọn, ẹ ti rí wọn.
Àní kọ́lé kó ní neighbor ni. Òun kọ́lé gbèyàn ni, ò kọ́lé gbèyàn.
So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ màmá, ẹ ti rí wọn, ẹ ti rí màmá, oldest brand ambassador in the whole Nigeria. Mo tún sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá lẹ́ni tó dé pàjùmọ̀ mẹ́rin lọ́wọ́ mú wá mú wá Kó tákù wa pé màmá yẹ close to 80.
Pẹ̀lú ẹ̀rí tó dájú.
Wọ́n láwọn
Àwọn ti láwọn ti ní 80. So kí ló wá fẹ́ sọ yá, lọ mú màmá 90 wá.
Màmá 80 Plus.
Ẹ sọ adúpẹ́ fún Ọlọ́run. Ẹ ti rí, this is our plan, this is our survey plan. So this is what we have in mind to do and celebrate. Ẹ ti rí, you have park, you have police post.
Arch là ń ṣe lọ́wọ́ bí báyìí o. Arch.
Arch, ẹ ti rí arch wa, entrance wa ni. So ẹ ti rí This is the entrance to the city, to the estate, to the city, to the estate, because the city, before you know it, ẹ tó máa rí ẹ rí pé ẹ ti rí gbogbo nǹkan tó wá sí ni police post,
Entrance tó máa fi wọlé sí Celebrity City.
Táwọn celebrity ń bọ̀ wá gbé bẹ́ẹ̀.
fire service, fire generating plants, water generating plant, cemetery.
In the next 3 months now, ẹ máa ṣí bíbá ẹ mọ́ gan o.
Táwọn òbí wa ti dàgbà, tá ti darúgbó, àkókò àwọn oníròyìn gan, we are not left out. We have a journalist estate here, you can see.
Yes.
So if you are a journalist and you are watching this, just come and acquire our own plot of land here.
Journalist estate is there. Celebrity City Fans Club. So we have it here.
So we have a lot of things. So if you yeah, you may want to call our guy. So I'm going to dictate his number right now.
Number.
The number. Okay. Let's hear from our guy. So let him tell us his number.
080 83 75 74 26.
00 83 75 74 26. Once more, sir.
080 83 75 74 26.
080 83 75 7 74 Yeah, this is our guy, this is our chairman, Prince Adewale Osokoya Morenikeji. Yeah, so just call that number and you get your land at free of mind. No wahala, no hustle at all.
No
Thank you. God bless you. Yeah.
Nothing charge after the payment. So once you are paid, you are getting your land. Nothing delay you. Our guy is a very loyal person and very straightforward person.
Very trustworthy somebody.
So he don't toy with people's money. He do it the way he says. That is it.
So thank you. God bless you.
Tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n á ti já mi wọ́n láì kéèyàn máa parọ́ mọ́ wọn.
Ben.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.